Ẹ jẹ́ sọ̀rọ̀ mẹ́ga. Ẹ jẹ́ fìrí àṣà lẹ́sẹ̀ méjèèjì.
Olórí ẹlẹ́yẹ káàbọ̀.
Ẹ ṣe kú pàdé o. Mo kí wa o.
Ẹ dákun, ẹran tí mo mú wá, bó o lè ṣe gbádùn rẹ̀ sí.
Akínlábí, ó ti pàyàwó rẹ̀.
Arábìnrin yóò ní náà.
Ṣé tí ò ní dàtí ọmọ gbà? Ọ̀yẹ̀là.
Àwọn òpè gbà. Iṣẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ àwọn àgbà ni. A sì ti parí iṣẹ́ lé lórí. Kì í ṣe iṣẹ́ tó lè ṣe o.
Ẹ gbé jùlẹ̀. Ẹ má pèlè yẹra bọ̀ òun ni. Ikú ò ní jẹun ẹni kó tó pa ni. Ẹ gbé jùlẹ̀. Àmójúlẹ̀ là mẹ́wú ẹgbẹ́lẹ̀, àmójúlẹ̀ là mú gbogbo àwòrán bí gbẹ́ ẹrẹ́ bá fojú ta fẹ́fẹ́ wọn di ìṣẹ̀kọ̀ gbọ̀nà. Ẹ gbé sọ́lẹ̀.
Ah, ìyá wa, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá yìí. Kí ló dé? Gàrí mo gbé dé bí èpẹ̀rẹ̀. Yìnbọn pẹ̀lú gàrí kì í ṣe ṣeré ṣeré o. Ẹgẹ́ mi ni mo ń kiri gàrí mi lọ o. Obìnrin méjì tẹ̀ ń bá pè mí, wọ́n bá pè mí pé tọ̀, àwọn fẹ́ ra gàrí o, mo bá ní tọ̀, kò sí tó burú jù nù kẹ́ ra gàrí o. Wọ́n bá mú mi lọ́wọ́. Bí ẹ ṣe ń bu gàrí náà fún mi ní à, orí yín burú ni. Ẹ ya wèrè ní sẹ́ẹ̀ ti tẹ̀ bá kún ni. Ọbẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ nílẹ̀ fi ń bẹ̀rẹ̀ sí ní tẹ ẹ̀bà sí. Ìyá mi sọ jù bẹ́ẹ̀ lọ o. Bí ẹ ṣe sọ pé gàrí dé pẹ̀lú mo ní tọ̀, ẹ yí padà, wọ́n sì àwọn olè yí padà. Mo máa ń gbé bọ̀ wálé wá fún yín ìyá mi.
Ajẹ́gbẹ́ ẹ̀jẹ̀ rẹ látẹ̀mọ́lẹ̀ fi débi tá a lọ bẹ́ẹ̀ ni. Àjàdí o. Ìwọ àbáláàrú rẹ, mo ní ó filẹ̀ ẹlẹ́fọ́ mọ̀ mi oníbẹ̀ẹ̀kọ́. Bọ́ ọ bá dọ́rùn kọ́ máa lọ jà sílẹ̀.
Ẹ̀yin torí tiwa pé bí kótó ẹ lọ lè gbẹ́bọ ẹbọ yóò ní fín.
Ṣébi tí ìyá Àlàbí fẹ́ gbàyọ́ sí mi rèé? N ò ní wòran. Kọ́ pa mí lọ́mọ ńlọ̀nà tí ó gbàyọ́ sí mi yóò rẹ́ mi náà wò bí ran.